ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به، بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل وسلم وبارك على محمد وعلى آل محمد كما صليت ورحمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Àwa ìṣọ̀rí ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tó ní ìṣọ́ tí máa fi ń ṣọ́ ẹrú ẹ̀ kò ní àtàrí àṣẹ ìtọ́ọ̀nì, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni tí Ọlọ́run ọba ti lé jìnnà sí ìkẹ́ rẹ̀ tí ò ní dédìí ìkẹ́ Ọlọ́run táyé ò fi dọ̀run. A wá bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ àláhírọ̀, ọba alátìlẹ́yìn ẹrú. Kọ́lọ́run kó tì wá lẹ́yìn lórí ọ̀rọ̀ ẹ̀ tí a fẹ́ sọ nírọ̀lẹ́ tòní. Ọlọ́run ọba má jẹ́ á ṣì wí, sì má jẹ́ á ṣì sọ. Ọlá títóbi Ọlọ́run ọba. A fi àkókò yìí a fi kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin lónílé lálejò ní gbogbo àyè tá a wà tí à ń gbọ́ wa nínú Sunna TV yìí ti èdè Yorùbá. Akọkùnrin, akóbìnrin, akí ọmọdé, akágbà, akúṣẹ́ ládàá, akú òǹgbẹ. Ọlọ́run má ṣe ìgbà lẹ́sìn fún wa. Àsìkò ìdìde lóru, àsìkò ìka ọ̀rọ̀ Ọlọ́run àti ìgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwa kú iṣẹ́ Ọlọ́run ọba tó tóbi tó pọ̀ tá à ń ṣe ní kọ̀kọ̀ àti ní gbangba. Ọlọ́run má pò wọn ọ̀bẹ̀ wá níṣẹ́, kọlọ́run gbà lẹ́sìn fún wa, kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Agbábí tọrọ fún àwọn bàbá wa lọ́mọlẹ́ gbàgbé, bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn nínú sàárè. Igi tí wọ́n gbìn, èso igi náà òun ní tàn kárí ayé yìí ní dáadáa lérí ìlànà Islam. Ládàá rẹ̀ Ọlọ́run bá mú bá wọn, àwọn ìyàwó àtàwọn ọmọ àtàwọn ẹbí tí wọ́n ti kọjá sálì kìyàmà, Ọlọ́run bá ṣe bá kẹ́ gbogbo wọn. Mo gbàbẹ̀ tọrọ fún àwọn bàbá wa olùtọ́ wa, olùrè wa, àwọn àfáà mi tí wọ́n rè mí, bàbá wa Ṣítù Sani àti gbogbo àwọn tá a gba bẹ́ẹ̀ wọn kẹ́kọ̀ọ́ jáde. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn, bá wa dà wọ́n pọ̀ kẹ́ Ọlọ́run. Àwa tọrọ fún àwa tá a wá kù láyé lónìí, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ brọ́dà wa Abdulrazak, ó fi kárí gbogbo àwọn àbúrò ẹ̀ látòkè délẹ̀ láì yọ ẹnìkan sínú wọn, àtọkùnrin wọn àtobìnrin wọn, tí ẹ̀ ń tún ẹ̀yìn bàbá àtẹ̀yìn ìyá ṣe, tẹ́ ń tẹ́ bí ṣe, tẹ́ ń tẹ́sìn ṣe, tẹ́ ń túnlù ṣe, ọ̀rọ̀ tìyín náà ò ní bàjẹ́ níwájú Ọlọ́run.
Gbogbo ibi tọ́rọ̀ tí yín náà kù sí, Ọlọ́run ọba yín tún ṣe, ọlá títóbi Ọlọ́run. Èyí tó ti wá dánú ọ̀rọ̀ yín, Ọlọ́run ò ní jẹ́ ó padà dáburú fún yín, ọlá títóbi Ọlọ́run. Àwa tọrọ bẹ́ẹ̀ fún olótù wa nínú iléeṣẹ́ Sunna TV, ọlọ́lá wa Dr. Abdulrahim Shitu Sani, kí Ọlọ́run ọba kó bá wa dúró tì wọ́n. Gbogbo ètò náà tí wọ́n ń gbé kalẹ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú, ọlá títóbi Ọlọ́run ọba. Agbábẹ́ tọrọ fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣe, tí wọ́n jẹ́ àwọn tẹkinísíẹ̀n nínú iléeṣẹ́ Sunna TV yìí, àtọkùnrin àtobìnrin wọn, àánú Ọlọ́run jọ máa bá wọn gbé. Ọlá àkànṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nílé lóko tẹ́ ń fìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́ fi ń gbọ́rọ̀ Ọlọ́run ọba ní gbogbo ìgbà lẹ́nu wa, Ọlọ́run ọba yóò máa nífẹ̀ẹ́ yín, oore yín ó máa lékún ni o, oore yín ò ní dínkù. Ẹ kú iṣẹ́ ládàá. Ohun tí a mú wá sí etí gbọ́ wa lónìí tí a fi bára wa sọ̀rọ̀ nínú àsìkò ọ̀wọ́n àti àsìkò tọ́lá tí a ń bẹ lọ́wọ́lọ́wọ́ nínú oṣù Rọ̀mọ̀dọ́nà yìí, ní ọ̀nà ìparí Rọ̀mọ̀dọ́nà tá ń bá lọ yìí, tí ń jẹ́ ọjọ́ àlùbáríkà, ọjọ́ àìsùn, ọjọ́ ìfaragbolẹ̀ fọlọ́run tí gbogbo wa ń faragbolẹ̀ nú ẹ̀. Tá a bá ń ṣàìsùn lóru, tá a ń fọ̀sán gbààwẹ̀, inú iṣẹ́ tá a tún gbọ́dọ̀ ṣe, òun la fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí, tá a fi kún ìfaragbolẹ̀ wa, tí àdúrà wa tí ó fi lè tètè gbà lọ́dọ̀ Ọlọ́run. Òun náà ni a tún ní ká mú ọ̀kan nínú àwọn iṣẹ́ náà, ká mú àlàyé ẹ̀ wá sétí gbọ́ ara wa. Ní wiqayatu shuh wal bukhul wa mazahiruha fi sabil wa subuliha. Ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni bá a ṣe lè dáàbò bo ara wa níbi ahun ṣíṣe, níbi kẹ́mi wa máa kọ dáadáa ṣíṣe fún wa. Báwo la ṣe lè dáàbò bo ẹ̀mí wa, tá a sì lè dáàbò bo ara wa níbi ahun àbí kẹ́mi máa kọ ahun ṣíṣe fún wa. Ẹ̀rí, àti pé ọ̀nà wo ni máa ń gbà fi wáyé, lahun máa fi ń gbà fi wáyé, àti pé ọ̀nà wo la lè gbà tá a fi lè fi wá ìdáàbòbò fúnra wa, tá a ní jẹ́ ahun, tá a sì ní jẹ́ni tí ó máa kọ̀ fún ni láti ṣe dáadáa. Tọ́ àwọn ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, àkọlé ẹ̀ nìyẹn. Síwájú ká tó máa wá lọ nínú èdè Lárúbáwá, ahun lọ́dọ̀ àwa Yorùbá, tí wọ́n bá ti ní ahun, ẹni tí máa ń ha nǹkan mọ́wọ́ tí ìfún yàn là ń pè ní ahun lédè Yorùbá. Àmọ́ Lárúbáwá, Alukurani wa jẹ́ ká mọ gbólóhùn ahun gbọ̀nà méjì. Ó mú wá ní ṣóhò, ó tún mú wá ní búhùlù. Búhùlù yẹn òun lọ wá pọ̀ ní sísọ ju ṣóhò lọ. Tí wọ́n bá ti ní ṣóhò, ahun níjẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n bá sì tún sọ búhùlù, ahun ni. Àmọ́ ìkíní kejì ó wá ní àlàyé ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi yàkúnra wọn díẹ̀. Ẹ wá rí ṣóhò, ihun tá à ń pè ní ṣóhò, òun ní ìṣesí kan nínú ẹ̀mí tí máa ń kọ fún ni wípé kéèyàn má fọwọ́ ẹni fi ṣe dáadáa, àbí nǹkan rẹ tí ń bẹ lọ́dọ̀ rẹ tó yẹ kó o fi ṣe dáadáa fọ́mọlàkejì, ìṣesí ẹ̀mí tẹ̀mí máa ń kọ̀ fún ni pé má ṣe é, má ṣe dáadáa ni, òun là ń pè ní ṣóhò. Wọ́n sì tún ní ohun tí Lárúbá ń pè ní ṣóhù, òun ni ojú kòkòrò tó lé, kéèyàn lójú kòkòrò tó pọ̀ sí nǹkan tó yẹ pé gbogbo nǹkan tó bá ti rí yóò máa fẹ́ kó jẹ́ tiẹ̀, yóò máa fẹ́ kó jẹ́ tiẹ̀. Bí bá sì ti ń fẹ́ kó jẹ́ tiẹ̀ yẹn, òun ò wá ní fẹ́ kí tiẹ̀ bọ́ sọ́wọ́ ẹnìkan. Irú ẹni tó bá wà bẹ́ẹ̀, irú eléyẹn ni wọ́n ń pè ní ṣóhù. Ohun tí ń ṣe é ní ṣóhù ni wọ́n máa ń pè lédè Lárúbáwá. Ẹ̀rí tọ́ ẹ wá rí tí wọ́n bá ní búhùlù, ihun tá à ń pè ní búhùlù òun ni pé kéèyàn ní nǹkan lọ́wọ́ báyìí, kó sì rẹni tí ó ń bùkátà sí nǹkan yẹn lẹ́gbẹ̀ẹ́, tó sì lè fún tọ̀hún, kó má wàá fún un, kọ́kọ́ kó lóun ò ní fún un. Búhùlù nìyẹn, ahun nìyẹn. Ẹ̀rí gbogbo méjèèjì, ẹ̀rí wípé ọmọ ìyá kan náà ni wọ́n.
Kéèyàn máa ro nínú ẹ̀mí, àbí kéèyàn lójú kòkòrò sí nǹkan pé kíní ìkọ́ sá máa jẹ́ tèmi, kíní ìkọ́ máa jẹ́ tèmi, tí kò kéèyàn sì má fẹ́ pé kí tọwọ́ tiẹ̀ kó bọ́ sọ́wọ́ ẹlòmíì, pẹ̀lú pé kéèyàn ní nǹkan lọ́wọ́ kó sì rẹ́ni tó ń bùkátà sí nǹkan náà tó yẹ kó o fún kó wá kọ̀ pọ̀ fẹ́ fún un. Ṣe rí pé méjèèjì wọ́n jọ ń rìn pọ̀ ni, àti búkúlù àti ṣókù gbogbo ẹjọ́ ń lọ pọ̀ ni. Ó wá jẹ́ ṣesí kan tí Islam tó kórìíra ẹ̀ tó pọ̀, ìṣesí tí Islam ò fẹ́ rárá rárá ni, ìṣesí tí Islam ò fẹ́ fẹ́ mùsùlùmí òdodo ni. Gbogbo mùsùlùmí ó ní láti gbìyànjú kí ìṣesí yìí kó jáde kó nú ẹ̀mí rẹ̀. O sì ní láti wá ìdáàbòbò fẹ́mi ẹ̀, o ní láti gbógun tì í nínú ẹ̀mí ẹ̀ ní gbogbo ìgbà tẹ̀mí ẹ̀ bá ń kọ dáadáa ṣíṣe fún ẹ pé kó o má ṣe é, o ní láti lè máa gbógun ti ẹ̀mí ní wípé la, Islam ò fẹ́ bẹ́ẹ̀, o gbọ́dọ̀ ṣe dáadáa ni. Bẹ́ẹ̀ náà ni tó o bá ní nǹkan lọ́wọ́, tẹ̀mí ẹ̀ bá ń sọ fún ẹ tó o sì dáwọn tí ń bùkátà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tí ẹ̀mí ẹ̀ bá ń sọ fún ẹ pé má fún wọn, Islam ò fẹ́ pé kó o má fún wọn, o ní láti gbógun ti ẹ̀mí ẹ̀ wípé ah, mo gbọ́dọ̀ ran ọmọ ìyá mi yìí, mo gbọ́dọ̀ ran ẹrú Ọlọ́run ọba yìí lọ́wọ́, kó o sì máa ṣe dáadáa. Ẹ̀rí ihun tá à ń pè ní ahun òun nìyẹn. Kọ́lọ̀ má ṣe wá ní ahun jàmá. Náà ìyàtọ̀ tí wọ́n ń bẹ láàrin ahun, aṣóhù, wàlúbóhùl, àlàyé nípa rẹ̀ nípa ṣókí òun náà la ṣe fúnra wa ní nípa ojú kòkòrò lórí nǹkan gbogbo tá a bá ti rí tó ti wù wá, ká máa wá gbìyànjú wípé kíní nìkan sá ti bọ́ sí wa lọ́wọ́, kó jẹ́ tàwa nìkan. Ẹ̀rí ihun tá a wá máa ń pè ní búkúlù òun ni ká tún máa wá kọ̀ láti ná nǹkan náà fẹ́ lòmíì, kó sá jẹ́ wípé àwa nìkan náà la máa wá jẹun tá a ní nì. Ẹ̀rí ihun tí à ń pè ní búkúlù nìyẹn. Òun làwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá wọ́n fi ní akáhun kúlé òrojú kòkó, asọ̀rọ̀ bí ẹ̀rín ó sọ dìjà, a ò lè bá hun gbé ká má dọ̀tá hun. Akáhun kúlé òrojú kòkó, asọ̀rọ̀ bí ẹ̀rín ó sọ dìjà, a ò lè bá hun gbé ká má dọ̀tá hun, a ò lè bá hun gbé ká má dọ̀tá hun. Ọlọ́mọ ṣe wá láhun. Bọ́ ọ bá gbà lẹ́gbẹ̀ẹ́ ahun èèyàn, ìjà ni wọ́n máa bá ẹjà lójoojúmọ́, torí gbogbo nǹkan ẹ̀ ni wọ́n máa kákọ́, wọ́n máa ha mára. Bọ́ ọ bá ti ń bá rẹ́rìn, yóò máa bá ọ̀rọ̀ tí ó fi rẹ́rìn tó o bá sọ fún, ìjà ni ó fi bá ọjà. Ọlọ́mọ ṣe wá láhun. Jàmáà, ihun tá à ń pè ní ahun, ìwà burúkú tí Islam tó kọ̀yìn sí pátápátá, tí Islam ò sì fẹ́ fẹ́ mùsùlùmí òdodo ni. Ẹni tó bá wá jẹ́ mùsùlùmí tí ń gbààwẹ̀, tí ń kírun, tí wọ́n ń fara gbolẹ̀ fọlọ́hun nírú ọjọ́ kẹwàá, ọjọ́ kẹyìn, mẹ́wàá kẹyìn nínú oṣù Rọ̀mọdọ́nà yìí, tí ọmọ náà máa ń dọ́mọ àlìjánà nínú ẹ̀, ó dáa kó gbọ́ àgbọ́yé ahun ṣíṣe, kó sì gbọ́ àgbọ́yé ojú kòkòrò, kó lè jìnnà sí méjèèjì nì nínú àsìkò yìí, kó bá lè kó Ọlọ́run ọba nífà. Ìdí tá a fi mú ọ̀rọ̀ yìí wáyé nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún wa wípé ijtanibu sab'al mubiqat, ashirku billahi wa shuhu. Ànábì ní ó kà nǹkan méje fún wa tó ní pé gbogbo nǹkan méjèèje yìí ìparun ní máa ń kó bá ọmọ èdè ènìyàn, kò ní jẹ́ kéèyàn jèrè ayé, bẹ́ẹ̀ ni ò ní jẹ́ kéèyàn jèrè lálùkìyámọ̀. Nínú àwọn nǹkan méje yìí, àṣòkò, ojú kòkòrò, àtàhùn ṣíṣe, ojú kòkòrò tèmi nìkan ni kó nǹkan bá máa jẹ́, ká sì má fẹ́ fún yàn ní nǹkan yìí, ọjọ́ kan nú ẹ̀. Nínú ẹ̀ náà ni ìwórogún fọlọ́run ọba wà. Àmọ́ tójú kòkòrò yìí òun gangan ló jẹ wá lógún nínú ìjókòó wa yìí lónìí. Anábì tó wá ń jẹ́ kó yé wa wípé la yajtami'u shuhu wal imanu fi qalbin abudin abada.
Ànábì ń jẹ́ kó yé wa wípé ahun pẹ̀lú ojú kòkòrò pẹ̀lú ìnígbàgbọ́ òdodo méjèèjì kì í papọ̀ sínú ọkàn ẹrú kan láyé. Ọ̀kan ní ó jókòó ní ó fi kan lẹ̀ sínú ọkàn. Bọ́kàn bá ti lè jókòó nínú ọkàn ẹrú, èkejì kò lè ráyè ńbẹ̀ mọ́nu. Ìdán tó o bá pera rẹ ní mùmínì, tó o sì wá lójú kòkòrò sí gbogbo nǹkan tó já sí wípé tèwẹ́ nìkan tiẹ̀ nìkan náà ni, tó o sì tó láhùn tó yìí fẹ́ fi ṣàǹfààní fún ọmọ làkejì, àwọn nǹkan tiẹ̀ kì í fẹ́ bọ́ sọ́dọ̀ ẹlòmíì àfi kí wọ́n máa gbà lọ́dọ̀ àwọn èèyàn. Ìmánì èrè ahán ló ní, ìmánì kankan ò sí nínú ọkàn rẹ. Bẹ́ẹ̀ bá ríru ẹni bẹ́ẹ̀, ẹ má ṣe sínú olùgbàgbọ́ òdodo. Eléyìí ń ṣe olùgbàgbọ́ òdodo. Tọ́ra Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam la yantiqu anil hawa. Ànábì sọ̀rọ̀ ọ̀fẹ́ inú jáde, kì í yanu kó sọ̀rọ̀ lásán. Gbogbo nǹkan tí ń sọ, Alukurani jẹ́ kó yé wa pé in huwa illa wahyu yuha. Alukurani jẹ́ kó yé wa wípé gbogbo ọ̀rọ̀ tánàbí bá ń sọ, Ọlọ́run máa ń fi ránṣẹ́ sí i ni wípé wí kó tó wí. Gbogbo ẹni tó bá wá gbọ́ Ọlọ́run gbọ́ tó sì gba ànábì Muhammad gbọ́, ọ̀rọ̀ lànábì sọ̀kalẹ̀ fún wa yìí. Ànábì jẹ́ ó yé wa wípé ahun pẹ̀lú ojú kòkòrò ṣíṣe pẹ̀lú ìgbàgbọ́ kó wọn yí papọ̀ sínú ọkàn ẹrú tó bá jẹ́ ẹrú òdodo. Béèyàn bá jẹ́ múmìnì, ẹ̀ ní rí ahun nínú ìwà ẹ̀, ẹ̀ sì ní rojú kòkòrò nínú ìwà ẹ̀. Bẹ́ẹ̀ náà ni béèyàn bá jó lójú kòkòrò tó já hun, ẹ̀ ní rí mọ́nì lára ẹ̀. Ìdán àwa tá a jẹ́ múmìnì, tá à ń pera wa ní mùsùlùmí, tá à ń pera wa ní múmìnì, ẹ jẹ́ a ṣọ́ra lọ́kànkan yìí níbi ìwà wa tá a bá ń hù. Naam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní sharru ma fi rajul shuhu hali'un. Ó ní aburú tí ń bẹ lára èdè ènìyàn tó pèrè ní múmìnì mùsùlùmí, òun náà ni ojú kòkòrò ahun tó já sí wípé ahun tí ó máa kó ìpayà bá bọ́ bá ti gbé nǹkan kan dání báyìí, yóò máa gbọ̀n jòní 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 lórí ẹ̀ wípé ha, tí n bá ná yìí nísìnyí, kíní mi ó parun ni o, tí n bá ná yóò tán ni o. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, aburú tó tóbi jù ní lára ẹni tí irú ẹ̀ bá wà fún. Kí Ọlọ́run ọba kó ṣọ́ wa níbi àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀rí nínú ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi kọ́ wa níbi ẹ̀kọ́ nípa ahun ṣíṣe yìí báyìí, Ànábì ń jẹ́ kó yé wa wípé yahramu ibna Adama wa tashibu minhu isnatani, alhirsu ala almal walhirsu ala al-umur. Ànábì jẹ́ kó yé wa wípé, Ànábì jẹ́ kó yé wa wípé nǹkan méjì ń bẹ tí máa ń gbó ọmọ ànábì Ádámà láyé, tí máa ń sọ ọmọ ànábì Ádámà dògbó láyé. Àkọ́kọ́, alhirsu ala almal, kéèyàn máa ṣojú kòkòrò lórí dúkìá kíkójọ, kéèyàn máa ṣojú kòkòrò lórí dúkìá. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ragbá, mo fẹ́ ralẹ̀, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ra ọ̀hún, èmi mo fẹ́ kí n níyì, èmi mo fẹ́ kí n níyì, èmi mo fẹ́ kí n pàṣẹ síbí, èmi mo fẹ́ kí n pàṣẹ sọ́hùn. Kọ́sá ti jẹ́ pé gbogbo ohun téèyàn fi ń pàṣẹ, téèyàn fi ń nọ́lá, ìwọ náà ni kó máa ṣojú kòkòrò pé bí n bá níbi, èmi náà ni kí n tún níbi, kó máa gbúrò mi bí, kó tún máa gbúrò mi lọ́hùn káàkiri. Ojú kòkòrò lórí owó, lórí owó, ẹ̀rí a máa gbó ni. Ànábì ni máa ń gbó ọmọ ànábì Ádámà. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn tún wá ní ojú kòkòrò alal umur, pé ah, èmi ni mo fẹ́ pẹ́ láyé, a máa sọ̀yàn dògbó ni. Torí ibi tó bá gbé ìṣojú kòkòrò pọ̀ fẹ́ pẹ́ láyé, fẹ́ pẹ́ láyé, ibi tó ti máa lọ jẹjẹ kújẹ, tó máa lọ mùmú kí mu nu. Ibi tó bá gbé ń jẹjẹ kújẹ, tó bá mùmú kí mu, tó bá lọ gbó àwọn ẹ̀dọ̀ ìfun, tó bá lọ bà jẹ́, tó bá kíndìnrín ẹ̀ jẹ́, ó parí. Àbí kò míì kọ́ lọ lé ṣúgà kún lára rẹ̀ kó do ní diabetes, àbí míì kọ́ lọ mú ẹ̀jẹ̀ kó ṣẹ́yìn ẹ̀jẹ̀ yẹ kó sọ di ẹ̀jẹ̀ ríru, kó do ní tension òjijì. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ojú kòkòrò ìparun tí máa ń kó báyàn. Ọlọ́run má ṣe wá ní olójú kòkòrò. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ tó wà níbi ojú kòkòrò, Ọlọ́run ọba tún sọ fún wa nínú Suratul Mi'raj, ó ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, innal insana khuliqa halu'an idha massahu sharrun jazu'an wa idha massahu alkhairu manu'an illa al-musallin. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ gbọ́ bọ́lọ́hun ṣe ròyìn àwọn ahun, àwọn olójú kòkòrò, ẹ gbọ́ bọ́lọ́hun ṣe ròyìn wọn fún wa níbí. Ọlọ́run ọba ń sọ fún wa wípé dájúdájú àwọn ọmọ èdè ènìyàn, Ọlọ́run dá wa pẹ̀lú ìkánjú. Gbogbo nǹkan la máa sáré lérí ẹ̀ wípé kó sá jẹ́, kó jẹ́ ṣíṣe, kó jẹ́ pé àwa la rí ṣe, àwa la ṣe, àwa la ṣe. Ọlọ́run fi kánjú ni Ọlọ́run lòun fi dá àwọn ọmọ èdè ènìyàn. Ìzà masahu sharrun jazu'an, Ọlọ́run wá lóun dá wa pẹ̀lú ìtara wípé bí nǹkan tí ó bá já burú bá kan ọmọ èdè ènìyàn, ọmọ èdè ènìyàn bẹ̀rẹ̀ sí tara ni, yóò bẹ̀rẹ̀ sí kanra, kò ní ní faradà. Ọlọ́run ní òun fi ìtara ni òun fi dá wa ni. Wa iza masahu al-khairu manu'a, Ọlọ́run ní bí oore bá wá tẹ ọmọ ànábì Ádámọ̀ lọ́wọ́, tó bá rí oore, manu'a, yóò sì tún máa wá kọ̀ wípé òun ò ní fún àwọn ẹlòmíì nínú oore náà jẹ. Ìgbà náà yóò wá rí rẹ̀ bí ẹni tó máa ṣe, yóò ní à ọgbọ́n eré tòun ni, agbára tòun lòun fi ṣe, òun lòun ṣe wàhálà, ẹnìkan ò bá òun ṣe wàhálà. Ẹ̀rí ẹni tó sọ bẹ́ẹ̀ lánàá, àtòun àtọ́lá ẹ̀, Ọlọ́run padà pa wọ́n rẹ̀ ni. Ẹ lọ́kàtàn Kọ́rúnà pẹ̀lú ànábì Musa. Nígbà tó ní owó tó tí Musa bá abẹ lọ́hùn, tó rú owó tán, tó rí gbogbo ẹ̀ tán, Musa ní ṣe tọ́lọ́hùn, fi ṣe tọ́lọ́hùn, tó lóhùn ò fi ṣe tọ́lọ́hùn. Nígbà tọ́lọ́hùn fẹ́ gbà lọ́dọ̀ ẹ̀ báyìí, Ọlọ́hun sọ dòkúta mọ́ lọ́wọ́ ní kílẹ̀ pa òun náà, kílẹ̀ gbé òun náà mì. Ìrẹ́ náà tó wá ń kọ̀, ta ní o ṣe sàárà, ta ní o fi owó ṣe dáadáa kó fi ṣàánú àwọn aláìní, tó lóhùn ọ̀fẹ́ ṣe yìí, ìwọ náà yìí bọ́pẹ́ bóyá ìwọ náà padà dẹni àgbégbìn, ilẹ̀ ó padà gbé wọn náà jẹ, ilẹ̀ ó padà gbé ẹ jẹ. Gbogbo ohun tó o sì gbé dání tó o fẹ́ fún yàn yìí, ó padà fi ilẹ̀, ọmọ ìyá mi. Nítorí ẹ̀, Ọlọ́run ní bí àwọn ahun olójú kòkòrò, bí àwọn ni wọ́n máa ń hurú wà tá a kà yìí. Illal musallin, Ọlọ́run wá fàdá yanrí sí ó ní àfi àwọn ẹni tí ń kírun. Àwọn wo ló kírun? Ìrẹ tó ń gbọ́ mi, èmi tí mò ń bá ọ sọ̀rọ̀ ni. Ìwọ aláwẹ̀, ìwọ tó ń jí tó ń yan náfìlà lóru, ìwọ tó ń kí gbogbo wákàtí márààrún déédéé, ìwọ tó fi Ọlọ́run lẹ̀ ní kọ̀kọ̀, tó fi lẹ̀ ní gbangba, ìwọ lọ́lọ́run sọ ń bí pé àyàfi rẹ nìkan ló jẹ ìwọ akírun nítòótọ́ fọlọ́run, ìwọ nìkan ni ò ní sínú àwọn ẹni tí yóò máa ṣojú kòkòrò, tí ó bá rí oore tí ó ní tí ó máa há mọ́, bí nǹkan bá sì kàn yóò máa tara ṣáà, kò ní lè darí ara ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí kọ́lọ́n kó ṣe èmi àti yín ní akírun, ẹ̀rí kó sì ṣe wá lẹ́ni tí ìrun ó máa ṣe láǹfààní, gẹ́gẹ́ bọ́lọ́run náà ṣe sọ wípé inna salata tanha anil fahsha'i wal munkar. Ìrun a máa kọ ìbàjẹ́, ìwà tí ò dáa fúnni ni. Ọlọ́run jẹ́ kí ìrun wa tá ń kí, gbogbo náfìlà tá yàn ní òru yìí báyìí, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ Fèmí àti yín. Ọlá títóbi Ọlọ́run. Ahọ́n ọ̀dà, ọmọ ìyá mi, ojú kòkòrò kò dáa o. Ẹ jẹ́ ká fi ilẹ̀, ká sì tún máa ṣe dáadáa. Ọlọ́run ó fún wa ṣe. Ẹ jẹ́ ká máa pàdé nínú abala ẹlẹ́ẹ̀kejì, ká wá gbọ́ àlàyé nípa ọ̀nà tá a lè gbà tá a lè fi lé ahọ́n jìnnà síra wa. Kí Ọlọ́run ọba Allah kó kún èmi àti yín lọ́wọ́. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́.
Lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin tẹ́ǹtẹ́ ti gbọ́ wa. A kíra wa wípé a káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì nínú ètò wa tá ń bá bọ̀ nípa bá a ti lè ṣe dáàbòbò fún ẹ̀mí ara wa níbi ojúkòkòrò àti ahun ṣíṣe. Nínú abala tí a wà yìí, abala ẹlẹ́ẹ̀kejì yìí, a ó bára wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan asbábù shuh wal bukhul wa bawa'isuha, àwọn nǹkan tí máa ń fà téèyàn fi máa ń ṣahun, àwọn nǹkan tí máa ń fà téèyàn máa fi ní ojú kòkòrò. Ẹ̀rí ahun, ó ní àwọn nǹkan kan tó já sí wípé èèyàn tí máa ń ṣẹlẹ̀, tí máa ń tìyàn lọ bí pé kéèyàn ṣahun. Ó sì láwọn nǹkan kan tí máa ń gbé èèyàn dìde lọ bí wípé kéèyàn máa ṣojú kòkòrò sí nǹkan. Nínú àwọn nǹkan wọ̀nyí, á mú díẹ̀ nínú ẹ̀ sétí gbọ́ ara wa ká bá a lè mọ ohun tá a máa fi dáàbò bora wa, torí tá a bá ní ká dáàbò bora wa kò níbi ahun ṣíṣe, tá a bá ní ká dáàbò bora wa kò níbi ojú kòkòrò, ká má fẹ́ yàn fẹ́, ká má fẹ́ kí èèyàn jẹ́ nù nǹkan èèyàn, tá a bá ní ká dáàbò bora wa kó ń bẹ̀, kí báwo la fẹ́ dáàbò bora wa tá a bá mọ ohun tí máa ń fà á téèyàn fi ń ṣojú kòkòrò ọ̀hún, tá a bá sì mọ ohun tí ń fà á téèyàn fi ń ṣahun? Àkọ́kọ́ nú ẹ̀, hubbu dunya, hubbu dunya ma'a tawahumil fakir, hubbu dunya ma'a tawahumil fakir. Kéèyàn máa nífẹ̀ẹ́ ayé, kéèyàn gbé ayé sẹ́mi, kó gbé e lérí, kó gbé gbogbo ẹ̀mí ẹ̀ fáyé, pẹ̀lú wípé kó máa wá ní nínú èrò wípé ah, bọ́ bá ti lè ná kankan kó nínú dúkìá tó wà lọ́dọ̀ rẹ̀, ah, òṣìdé nìyẹn, kò sáàrọ̀ mọ́, owó ẹ̀ ń tán lọ nìyẹn. Ọ̀kan nìyẹn nínú ohun tí máa ń fà á tí èèyàn máa fi ń dahun, tí sì máa ń sọ̀yàn do lójú kòkòrò. Ẹ gbọ́, ẹ tún máa bá mi ká lọ. Ọ̀rọ̀ tá a sọ yìí, tẹ́ bá wọnú Suratul Kiyama nínú Al-Qur'an, aya 20 àti 21, ẹ bá ń bẹ̀ tọ́lọ́wọ́n bá ròyìn àwọn ẹni tí máa ń ṣojú kòkòrò, tí ń gbáyérù. Ọlọ́run sọ pé kalla bal tuhibbuna al-ajilatan wa tadharuna al-akhirah. Ọlọ́run ní àwọn ẹni tó ń gbáyérù yìí, wọ́n máa fẹ́ kán nígbà, kán láwo, kán ṣe gbá, kán ṣe gbogbo ayé yìí ṣáá lèrò tiwọn. Wọ́n wá fi ọ̀la wọn tí ń jálè kìyàmà, wọ́n gbé jùlẹ̀, wọn ò ní ronú pa èyí ni. Tọ́ Ọlọ́run kó ṣọ́ wa níbẹ̀. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú tí máa ń fà téèyàn fi máa ń ní ojú kòkòrò, téèyàn fi ń dahun, òun ni ádámùlì yẹkíni bima inda Allahi azza wa jalla, àìní àmọ̀dájú nípa ihun tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn ẹrú tí ó bá ṣe tọlọ́run. Àìmá ní àmọ̀dájú nípa ẹ̀ wípé a àṣé oore ńlá ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó ju oore tayé yìí lọ. Ẹni tó bá lè gbìyànjú tó ṣe díẹ̀ fọlọ́run nílé ayé yóò rí oore ńlá ni. Àìmá ní àmọ̀dájú ẹ̀ dáadáa lọ́dọ̀ yìí máa ń fa sábàbí tí ọjọ́ kan nú àwọn ohun tí ń fa sábàbí táwọn èèyàn fi ń ṣahun àti tí èèyàn fi ń ṣe ojú kòkòrò. Ẹ̀rí kọ́lọ́n kọ́ṣọ́ wa ń bẹ̀, kọ́lọ́n má ṣe wá ní ahun. Ẹ gbọ́ bí Ọlọ́run ọba ṣe ròhìn nínú Suratul Layli fún wa ní àyà ẹlẹ́ẹ̀kẹjọ títí lọ dé àyà kẹwàá. Ọlọ́run sọ fún wa ń bẹ̀ wípé wa amma man bakhila wastagina wa kadhaba bil husna fasanuyasiruhu lil usra.
Ọlọ́run ní ẹni tí ó ṣahun nínú ọlá ta fún wàstágínà, tí ó gbàgbé ọ̀dọ̀ àwọn Ọlọ́run ọba, ọ̀rọ̀ tó ní ní ó rò ń pé kò tún sí nǹkan míì má lẹ́yìn ẹ̀. Wàkàdàbà bil husna, ó wá pé dáadáa táwọn Ọlọ́run ọba pa léṣe kalẹ̀ ta ní kí àwọn òjíṣẹ́ kí wọ́n fún yín nírú ẹ̀ wípé ẹ ṣe dáadáa pẹ̀lú ohun tá a fún yín láyé kẹ́ ẹ wá fi gba dáadáa ńlá. Ó pè é nírọ́, ó ṣe iyèméjì sí kò rí àrídájú ẹ̀. Fasanuya sirhu lélẹ́hùn sírọ́. Ọlọ́run ní irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n padà wá kó nira, wọ́n padà bọ́ sínú nira ilé koko ní ẹ̀yìn ayé. Tó bá tún di gbangba àlìkìyàmọ̀, wọ́n tún wá bọ́ sínú ètò le jù nínú ìnira. Ọ̀kan nìyẹn. Ìzán àyìnbá ní àmọ̀dájú yẹ̀kín nípa oore tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run a máa mú kéèyàn máa ṣojú kòkòrò kó sì máa ṣàhùn kọ́lọ́run là wá ń bẹ̀. Ẹlẹ́kẹta nínú tí máa ń fa sábàbí tí èèyàn fi ń ṣàhùn, hubbul mal, faman istawla ala qalbihi nasiya kulla shay'in. Gbogbo ẹni kéèyàn nífẹ̀ẹ́ sí owó, àfowó, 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 gbogbo ẹni tí owó bá ti jọba sórí ẹ̀mí ẹ̀ yóò gbàgbé nǹkan tí ó máa ṣe, gbogbo nǹkan tó kù ni ó gbàgbé, gbogbo dáadáa tó yẹ kó máa ṣe tí ó fi rójú rí Ọlọ́run kò ní rántí ọ̀kan bẹ̀, torí owó tí ó ti jọba lórí ẹ̀mí ẹ̀ yẹn lòun ó máa lé kiri. Jàmáà, ẹjá dífẹ̀ẹ́ owó kù nínú ẹ̀mí wa. Bọ́ ọba tiẹ̀ wá nífẹ̀ẹ́ owó náà, ọ wá lè rí kọjá ohun tọ́lọ́run ọba kọ fún ẹ pòrì, ọmọ ìyá mi. Ẹ̀rí wọ́n ní ká ṣiṣẹ́ bí ẹrú kò pé á lówó, ká sì sùn ká má dìde kò dínà ọ̀la. Àlùbáríkà ní kọ́lọ́hún bùn kálukú wa. Ẹ̀rí béèyàn bá ti gbéfẹ́ owó sẹ́mi tó ní owó ni, owó ni, owó ni, owó ni, owó ni, yóò wá mú gbàgbé ohun tó tọ́ àti ohun tó yẹ ní kíyà Ọlọ́run sí i àti ní kíyà àwọn ẹrú Ọlọ́run sí òun náà. Yóò wá sọ ọ́ dẹni tí yóò dàhùn, yóò máa ṣe ojú kòkòrò. Ẹ̀rẹ́ ẹlẹ́kẹrin nínú àwọn nǹkan tí máa ń mú ní ṣahun tí sì máa ń mú ní ṣojú kòkòrò, al-i'jabu bin nafsi. Àwọn ẹlòmíì ká máa ríra ẹni pé àwa la tó báyìí, ìmáa jọrẹ ìjọra ẹni lójú, òun ni Yorùbá ń pè ní ìjọra ẹni lójú. Kéèyàn ríra ẹ pé èmi mo ti tó báyìí, èmi mo ti dà báyìí, àà ibi tọ́lọ́run ti Kẹ́mi dé yìí, àà àwa àti kọjá òṣì, òṣì ò tún lè yàdọ̀ tiwa mọ́, àà orí rẹ̀ nù. Èyàn náà máa mú kẹlòmíì máa sọ pé ta ni, ta ń kú, ta ń kú, ta ló tún wà ń bẹ̀ tó kọjá èmi. Irúfẹ́ gbogbo ẹni tó bá ti nírú bẹ́ẹ̀, tó nírú gbólóhùn bẹ́ẹ̀ lẹ́nu, ó níwà bẹ́ẹ̀, ó nírìn bẹ́ẹ̀, wọ́n ṣe ní ìfẹ́ Ọlọ́run o, wọn ò ṣe ní tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí. Ẹ lọ́wọ́ ní Suratul Hadid aya 23-24, Ọlọ́run sọ fún wa bẹ́ẹ̀ pé wallahu la yuhibbu kulla mukhtalin fakhur alladhina yabkhaluna wa ya'muruna an-nasa bil bukhl. Ọlọ́run jẹ́ kó yé wa nínú Suratul Hadid aya 23-24 yìí, ó ní Ọlọ́run ẹ lọ́ mọ̀ pé Ọlọ́run ọba o kò nífẹ̀ẹ́ sí gbogbo olùṣefáàrí, olùjọrẹ ẹ̀ lójú, olùríra rẹ̀, olùpẹ̀rẹ̀ ẹ̀ ní nǹkan lórí ọlá tọ́lọ́run ọba fún. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí, ìfẹ́ Ọlọ́run ò sí pẹ̀lú irú àwọn ẹni bẹ́ẹ̀ o. Àwọn wo ni Ọlọ́run wa ròyìn wọn pa allazina yabkhalun, àwọn ẹni tó jẹ́ sí pé ohun tí wọ́n wà lọ́dọ̀ wọn tí wọ́n fi ń fọwọ́ ọlá gbá wọn ọmọ làkejì wọn lójú wọn yìí, wọn ò kí ń fún wọn àfi táwọn ọba máa fọwọ́ ọlá gbá wọn ọmọ èèyàn lójú. Wọn a máa ṣahun, wa ya'muruna an-nasa bil bukhl, wọn a tún máa wá pàṣẹ fáwọn èèyàn, wọn a tún máa fòrò àwọn èèyàn pé ẹ gbọ́dọ̀ fún lágbájá, ah mo ní ẹ má fún, ẹ gbọ́dọ̀ fún, ohun tí mo bá sọ òun ni kó rí bẹ́ẹ̀. Ah gbogbo wọn tó ń ṣe bẹ́ẹ̀ tó ń dènà mọ́ àwọn ẹrú Ọlọ́run láyé tó jẹ́ kún olóore wọn gbà, ó ti dúró de ẹ lálìkìyàmọ̀ o. Ìdènà tiẹ̀ náà lálìkìyàmọ̀ tó ní fi ríkẹ́ Ọlọ́run òun nìyẹn, tó sì ní fi rálìjánà Ọlọ́run. Iná àwọn nǹkan tí máa ń fa ká máa ṣahun, algafulatu ani awakibi, kéèyàn máa wá gbàgbé àtúbọ̀tán ẹ̀, Wípé ibo lòun ọ̀kadà kángun sí, ibo lọ̀rọ̀ tó wọ́n parí sí, a máa mú kéèyàn máa tún máa ṣahun. Torí gbogbo ohun tá à ń kà kalẹ̀ yìí, tẹ́ ẹ bá wo àwọn ìṣesí yìí, ẹ rí i pé àwọn tí bá máa ń ṣahun ìwọ̀n yìí ronú lọ bí àwọn nǹkan wọ̀nyí. Torí ẹni tí bá ń ronú lọ bí àtúbọ̀tán pé ibo ni mú ìparí ìrìn àjò ayé mi sí, ẹ rí i pé bọ́ bá ní nǹkan lọ́dọ̀ tó bá rẹ́ni tí ó nídìí ẹ̀ yóò fún un. Àmọ́ ńgbà tí èèyàn bá ti nírònú láti ro ibo ní parí ọ̀rọ̀ ayé mi sí, ẹ rí wípé irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ àti ṣahun wọn ọ̀rọ̀ wọn lọ́rùn láti ṣe. Ọlọ́run má ṣe wá láhun. Ẹ rí nínú ohun títún máa ń sọ yẹn dahun bákan náà, aliwasatu lẹ́sì ya'ishu fihi muslim sawawu kana baytihi aw mujtama'ihi. Àárín ibi tí mùsùlùmí gbé ń ṣẹ̀mí, àwùjọ ibi tí gbé ń ṣẹ̀mí, ìbá jẹ́nu ẹbí, ìbá jẹ́nu ilé, àbí kó jẹ́nu àwùjọ tí mùsùlùmí bá wà, tó bá ti jẹ́ pé àwọn tí ń bá gbé àwọn oníwà tá a kà wọ́n yìí ni wọ́n, àwọn ahun ni, ó lè kọ́ ṣe, wọ́n lè kó ràn án, wọ́n lè kó ran mùsùlùmí tí ẹ̀sìn ọ̀bá yé, tí ò sì wádìí ẹ̀sìn ẹ̀ dáadáa, kò wádìí ẹ̀sìn ẹ̀ dáadáa, yóò mọ̀ kọ́ ṣe wọn, yóò wá rò wípé ohun tí wọ́n ń ṣe nì nǹkan re ni. Ọlọ́run má jẹ́ báwọn èèyàn bú tó. Gbogbo ìta wa ń sọ yìí, òun ni ó jẹ́ kó tají, kó lè mú ẹ̀sìn ẹ̀ ní kókó toró burú, kó ṣàìsùn, kó wá rí ìwé àlìjánná báyìí gbà, kó wá dijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmọ̀, kó wá lọ tó sáfù sí ẹ̀yìn àwọn ọmọ náà. Mi ń fẹ́ fẹ́rẹ́ ara mi, mi sì fẹ́ fún wọn náà tọjọ́ ọmọ ìyá mi tó ń gbọ́ mi. Ọlọ́run níjà wọ náà. Kẹ́ ẹ jẹ́ ká dákun, ká gbẹ́sìn wa yé dáadáa. Nínú bákan náà, nínú àwọn ohun tí máa ń jẹ́ kéèyàn máa ṣahun àbí kéèyàn máa ṣojú kòkòrò, ìhìmáàlù muhasabati nafsi, kéèyàn má máa ṣèṣirò ara rẹ̀ wípé ah, ìgbà tí mo ti ń báyè mi bọ̀, àwọn nǹkan tí mò ń ṣe ní dáadáa, ǹjọ́ ló ń gbà á? Àwọn ohun tí mo ṣe tí ò dáa, tí mo wá ronú, tí mo pìwàdà, ǹjọ́ ló ń gbà foríjì mi? Àbẹ́yìí tí mo ṣe tí ò dáa náà, ìyàwó lọ́lọ́run fẹ́ tiẹ̀ fẹ́ fi jẹ mí, báwo nìyà náà ṣe fẹ́ rí? Ìṣirò ara ẹni nìyẹn. Èèyàn tó bá pé lẹ́sìn, tó pé làákàyè, yóò gbọ́dọ̀ máa ṣèṣirò ara ẹ̀. Tí ẹni téèyàn bá ti wá gbàgbé láti máa ṣèṣirò ara ẹ̀, tó yẹpẹrẹ, tó gbé jùlẹ̀, a máa ṣokùnfà tí máa ń súnni lọ́ọ́ hùwà àbàjẹ́ tí Ìsìlámù nífẹ̀ẹ́ sí, ìwà ojú kòkòrò àti ìwà ahun yìí. Nítorí bẹ́ẹ̀, wọ́n máa yá mi, má ṣèṣirò ara ẹ̀, má fi rẹ̀ ẹ́ lẹ̀ o, má ṣèṣirò ara ẹ̀, torí o ò ní lọ wájú Ọlọ́run lásán o. Àṣegbé ò sí láyé o, àṣepamọ́ níbẹ̀ lọ́dọ̀ Ọlọ́run o. Níparí ọ̀rọ̀ mi, nínú tí máa ń sọ yẹn adahun bákan náà, alihikidu, kéèyàn máa níbínú orí sí ọmọlàkejì ẹ̀, kí nǹkan ọmọlàkejì máa bí yẹn nínú, kí nǹkan ọmọlàkejì èèyàn kó máa bí yàn nínú, a máa ṣokùnfà téèyàn máa fi ń ṣahun. Torí nígbà tó bá rọ ọmọlàkejì ẹ̀ tínú ò dùn sí, tó bá ní nǹkan lọ́wọ́ ò ní lè fún ẹ̀rí, bọ́ bá wá béèrè gan ò ní fún, inú rẹ̀ ò ti dùn sí tẹ́lẹ̀ rí. Bàbá tó wá rẹ́ni tó fẹ́ ṣàánú ẹ̀, ó tún takò, ó tún jálá takò rẹ̀. Ọlọ́run kó là wá níbi gbogbo ohun tá a kà fúnra wa yìí. Naam, lẹ́yìn ìgbà tá a gbọ́ àwọn nǹkan tí ń ṣokùnfà ibùṣe, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ kí n tún sáré gbé wa lọ síbi ihun tá a fi máa ṣèwòsàn ara wa níbi tá a ní fi kó sínú àwọn nǹkan tá a kà yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ, alikọ̀náà, kéèyàn ní ìyáyọ ọkàn lórí ohun tọ́lọ́run ọba ṣe fún, kọ́yàn ní ìtẹ́lọ́rùn. Ohun tá à ń pè ní ìyáyọ ọkàn ní ìtẹ́lọ́rùn. Gbogbo inú ìṣesí tó o bá wà tọ́lọ́run gbé ọ sí, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn, kó dunnú sí, kó gbà pé ìpín tìyẹnu ohun tọ́lọ́run sì ṣe fún ẹnu, kó dùn mọ́ ẹ, kó jọ ẹ lójú, kó pàtàkì ẹ. Ohun tá à ń pè ní kọ̀náà nìyẹn. Má wo ẹlòmíràn wípé ah, lágbájá báyìí bó ṣe rí fún yìí bẹ́ẹ̀ ni kò rí fèmí náà, ah, lágbájá báyìí báwo ni tiẹ̀ ṣe lè wá rí báyìí tèmi èmi wá ní rí bẹ́ẹ̀, èmi náà gbọ́dọ̀ dàbí lágbájá ni. Ìyẹn yìí ṣe kọ̀náà. Ìwọ̀nba ohun tọ́lọ́run bá ṣe fún ọmọ ìyá mi nínú Islam, ṣe rí tó o bá ti lè gbìyànjú tó nítẹ́ lọ́rùn lórí ohun tọ́lọ́run ṣe fún ẹ, yóò mú ẹ má lè kó sínú ahun ṣíṣe, yóò sì kó ẹ yọ kó níbi ojú kòkòrò.
Tá à ń sọ yìí. Ẹlẹ́ẹ̀kejì nínú ohun tó lè kó ẹyọ bákan náà, àtàámúlù fi síratil ajwad wal-iqtida'u bihim. Kéèyàn máa ronú sí nípa ìwà àwọn atọrẹ, àwọn tí máa ń ta ọrẹ, tí wọ́n máa ń ṣe sàrà. Kéèyàn máa ronú sí wọn wípé, ah, ẹ wo bí lágbájá ṣe ń ta ọrẹ, ẹ wo bí lágbájá ṣe ń ṣe sàrà, ẹ wo, kó máa ronú sí wípé kó máa wá kọ́ṣe wọn, wal iqtida'u bihim, kó máa wá kọ́ṣe wọn, kí wọn náà máa ṣe bí wọ́n ṣe ń ṣe, pé èmi náà fẹ́ máa ṣe bí wọ́n ṣe ń ṣe yìí, èmi náà fẹ́ máa ta ọrẹ bí wọ́n ṣe máa ń tọrẹ yìí. Bí wọ́n náà bá ní nǹkan, kí wọ́n náà máa ṣe bẹ́ẹ̀. Ẹ wo nígbà táwẹ̀ ti bẹ̀rẹ̀ nísìn, ń bẹnu àwọn ẹrú Ọlọ́run tí wọ́n jẹ́ ata ọrẹ, tó já sí pé gbogbo ojoojúmọ́ ni wọ́n máa mú ṣe kókó, ẹni tí wọ́n máa ṣe kókó, ẹni tí wọ́n máa ṣe tíì, ẹni tí wọ́n máa ṣe oúnjẹ lóríṣiríṣi tí wọ́n máa kó lọ sí mọ́sálásí, ẹni tí wọ́n máa ra nǹkan èso, ọsàn ni, ọ̀gẹ̀dẹ̀ ni, làbídùn ni, oríṣiríṣi nǹkan tí wọ́n máa kó lọ sí mọ́sálásí, ẹni tí wọ́n máa ro omi tí wọ́n máa kó lọ sí mọ́sálásí, wípé kí wọ́n káwọn mùsùlùmí kí wọ́n fi ṣe kí ni, kí wọ́n fi ṣínu. Àwọn míì tó wà tó já sí pé wọ́n tún láwọn èèyàn tí wọ́n tún gba prógámù pẹ̀lú wọn, tí wọ́n ní ẹ máa wá jẹ sàárè lọ́dọ̀ àwọn, tí wọn ò ní problem, tí wọ́n fi gba gbogbo ọgbọ̀n àwẹ̀ yìí, wọn ò ní mọ̀ nira kankan níbi tí wọ́n fẹ́ fi jẹ sàárè, tí wọ́n fẹ́ fi ṣínu. Àwọn kan wà tí wọ́n ń ṣe irúfẹ́ àwọn ẹni tí ń ṣe dáadáa ni àwọn ọlọ́rẹ bẹ́ẹ̀. Béèyàn bá ń kọ́ṣe wọn, téèyàn sì ń wò wọ́n, téèyàn ń kọ́ṣe wọn, a máa gbéyàn kó níbi ahun ṣíṣe. Àwọn kan wà nísìn, wọ́n raṣọ, wọ́n lọ raṣọ béèlì ńláńláńláńlá tó já sí pé wọ́n máa wá pín fáwọn ọmọlékéwú, wọ́n máa pín fún àwọn ọmọ mẹ̀kúnnù, wọ́n máa pín fáwọn èèyàn lọ, wípé kí wọ́n fi ṣọdún káwọn náà fi dunnú. Irúfẹ́ àwọn ẹni tí ń ṣe bẹ́ẹ̀, àwọn ọlọ́ọ̀rẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá dúró, tẹ́ ẹ náwó bẹ́ẹ̀, tẹ́ kónú owó tọ́lọ́run bùn yín, tẹ́ ẹ wo bígbà náà ṣe le, kẹ́ ẹ sọ pé ha, ìgbà yìí bó ṣe le tó yìí, bí ìlú náà ṣe le tó yìí, bí nǹkan náà ò ṣe lọ wájú yìí, tẹ́ ẹ wo, tẹ́ ẹ múnú fífún pẹpẹ náà, tẹ́ ẹ ná fọlọ́run, tẹ́ ẹ pín, tẹ́ fi dùn àwọn mẹ̀kúnnù, àwọn ẹrú Ọlọ́run, tẹ́ fi dùn wọ́n nú, ìdùnnú Ọlọ́run yóò máa sọ̀kalẹ̀ sínú ìgbésí ayé yín. Gbogbo oore tọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run ò ní jọ parẹ́. Ọlá títóbi Ọlọ́run ọba agbábẹ́ ní fi ṣàdúrà fún yín. Bákan náà, nínú nǹkan tí máa ń mú ni má lè ṣahun, nínú ẹ̀ náà ti ní kí èèyàn ṣe kí ni, al-i'ti'azu bi ahwalil bukhala, kéèyàn máa fi ìrí sí àwọn ahun, àwọn tí ń ṣahun wọ̀nyí, kéèyàn máa fi ṣe sí wọn fi kọ́gbọ́n, kéèyàn máa fi wọ́n fi ṣàríkọ́gbọ́n, kéèyàn máa fi wọ́n fi ṣàríwòye wípé ah, àwọn ahun wọ̀nyí, ìṣe wọn yìí àkìí ṣe tí èèyàn gbọ́dọ̀ máa ṣe o, èmi ò ní hurú wà yìí o, kọ́ wọn náà máa fi kọ́ra ẹ lẹ́kọ̀ọ́. Ó jẹ́ ọ̀kan nínú àwọn ìṣesí tá a lè máa fi ní ìdáàbòbò. Bákan náà, àtàfàkùr fil asar wal akhbar alwarida fi madhi sakha. Èèyàn gbọ́dọ̀ tún máa ronú, téèyàn bá ń ronú sí àwọn ìṣesí tí àti àwọn ìró àti ẹ̀yìn tí Ọlọ́run ọba fi ròyìn àwọn atọrẹ, àwọn olùṣe dáadáa, ẹ̀yìn tọ́lọ́run gbé fún wọn, béèyàn bá gbé, téèyàn bá ń ronú lọ bẹ̀, téèyàn fi ń ronú sí i, ó lè mú kéèyàn máa ṣe ìtọrẹ dáadáa láti lè máa fi wá kòǹgẹ́ ìyọ́nú Ọlọ́run ọba. Bákan náà, àtàwùzù billahi ta'ala mina ṣókè wal bukhul. Èèyàn sì tún gbọ́dọ̀ máa wá ìdáàbòbò lọ́dọ̀ Ọlọ́run ọba kúrò níbi ojú kòkòrò àti ahun ṣíṣe. Èèyàn gbọ́dọ̀ máa wá ìdáàbòbò ní gbogbo ìgbà téèyàn máa tọrọ pé Ọlọ́run ò ṣọ́ mi níbi ojú kòkòrò, kó o sì ṣọ́ mi níbi ahun ṣíṣe. Kọ́lọ́run kó má ṣàì ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa níbi ojú kòkòrò àti ahun. Ẹ̀rí Anas radiyallahu ta'ala anhu, òun ló ń sọ̀rọ̀ yìí wá, òun ló sọ̀rọ̀ yìí fún wa. Ó ní kuntu akhdumu rasulallahi sallallahu alayhi wa sallam iza nazala fakuntu asma'uhu kathiran yaqulu allahumma inni a'udhu bika min alhammi walhazan Wal ajiz wal kasal wal bukhl wal jubn wal dala'i dayn wa galabati rijal. Anas sọ fún wa wípé òun wà pẹ̀lú ànábì tóun máa ń ṣe bọ̀ yìí sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Tí òun bá wà pẹ̀lú ànábì wa Muhammad, ànábì ó fẹ́ràn àdúrà kan tí máa sábà ṣe jù. Kí làdúrà ọ̀hún? Ó ní ànábì a máa tọrọ àdúrà yìí wípé Allahumma, ìrẹ́ Ọlọ́run ọba o, mo bẹ̀ ọ́, inni a'udhu bika, mo ń béèrè ìdáàbòbò lọ́dọ̀ rẹ, ìṣọ́ lọ́dọ̀ rẹ, minal hammi wal hazani, níbi ìbànújẹ́ àti àdílékún. Mo ń béèrè lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run ìbànújẹ́, àjálù tí máa ń ba nínú jẹ́, ìwọ Ọlọ́run, mo ń tọrọ ìdáàbòbò lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run nípa rẹ̀. Wal ajiz wal kasal, bákan náà ni mò ń béèrè lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run kó dáàbòbò mi níbi ohun tí ní kápá láti lè ṣe, ohun tí ó jù mí lọ láti ṣe, tápá mi ò ní ká, ìwọ Ọlọ́run má gbé ìlà mi lọ́rùn o. Wàlíkásálì, mo sì tún wá ń béèrè lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run pé kó dáàbòbò mi kò níbi òròjú, ìkọ́lẹ̀ níbi ohun tí mo lè ṣe. Má jẹ́ kí n máa dò, kí n máa ṣọ̀lẹ nídìí ohun tó yẹ kí n ṣe o. Ìwọ Ọlọ́run dáàbòbò mi ń bẹ̀ o. Wàlíbúhólì, ìwọ Ọlọ́run, mo tún wá ń béèrè ìdáàbòbò lọ́dọ̀ rẹ kúrò níbi ahun ṣíṣe, ihun tí ń bẹ lọ́dọ̀ mi tó yẹ kí n fún yàn, kí n má lè fún yàn, kí n máa wá kọ̀ wípé n fẹ́ fún yàn, ìwọ Ọlọ́run dáàbòbò mi níbẹ̀ o. Wàlíjúbùnì, ìwọ Ọlọ́run, ojo ibi tó yẹ kí n ṣakin kí n wá dojo níbẹ̀, ìwọ Ọlọ́run mi ń fẹ́ rárá rárá, dáàbòbò mi kò níbi ojo ṣíṣe o. Wàdọ́là ìdéyìnì wàgálàbàtì rìjàlì, ìwọ Ọlọ́run, mo béèrè lọ́dọ̀ rẹ kó dáàbòbò mi kò níbi gbèsè o àti ìmọ̀ ṣàbòsí fáwọn ènìyàn. Ọlọ́run kó dákun kó dáàbòbò gbogbo wa. Àdúrà yìí ó dáa púpọ̀, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kó máa ṣe. Ó wà nú àwọn àdúrà tí ànábì máa ń ṣe lójoojúmọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà, gẹ́gẹ́ bí Anas ṣe gba àdìsí wa, sahabiyun jalil. Ẹ̀rí àdìsí yìí dáa. Ìwọ ọmọ ìyá mi, tó bá lè máa ṣe àdúrà yìí, kó máa fi bẹ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run dáàbò bò mí kó níbi ahun, kó níbi gbogbo àwọn ìwà yìí, ìwà àbùkù ni tí kò bá ẹ̀sìn Islam lọ. Kí Ọlọ́run ọba kó ṣọ́ èmi àti yín, kí Ọlọ́run má ṣe wá ní ahun. Tọ́ Ọlọ́run ọba ó tún sọ fún wa nípa ahun ṣíṣe wípé béèyàn bá jáhun kò ní bá dáadáa kó láyé o, kò sì ní bá dáadáa pàdé lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀rí tẹ́ bá wọnú Al-Qur'an, Ọlọ́run ọba sọ fún wa ń bẹ̀ pé ha antum haula'i tud'auna litunfiqu fi sabilillahi faminkum man yabkhalu wa minkum man yabkhal fa innama yabkhalu an nafsihi wa man yabkhal fa innama yabkhalu an nafsihi wallahu al-ganiyyu wa antumul fuqara. Allahu akbar. Ọlọ́run ọba ń sọ fún wa wípé ẹ̀yin èdè ènìyàn wọ̀nyí, ẹ máa pa àwọn ènìyàn wípé kí wọ́n máa ná owó sójú ọ̀nà Ọlọ́run. Faminkum man yabkhalu, nínú yín sì ń bẹ tó já sí wípé gbogbo ohun tí wọ́n ń pa àwọn èèyàn pé kí wọ́n máa ná yìí, àwọn máa gbà á pamọ́ ni, wọn ò ní fún àwọn ènìyàn. Ẹ rí i pé wọ́n pọ̀ bẹ́ẹ̀ lásìkò wa yìí gan. Ọ̀pọ̀ nú àwọn ènìyàn nísìsiyìí tí wọ́n máa wọlé lọ bá àwọn ẹni tó fẹ́ ṣe dáadáa, wọ́n máa ní ẹ kó kó wá, àwọn fẹ́ lọ kó fáwọn èèyàn, kó kó aṣọ wá, àwọn fẹ́, wọ́n bá sì gba lọ́dọ̀ wọn, nǹkan míì ni wọ́n máa lọ fi rán. Ẹ̀rí Ọlọ́run ti tó àṣírí wọn síbí o. Òun lọ́lọ́run sọ yìí. Ọlọ́run ní wa man yabkhal fa innama yabkhalu an nafsihi. Gbogbo ẹni tó bá wá ṣe, tó ní oore lọ́dọ̀, tó ní ọrẹ lọ́dọ̀, tó lè ta àwọn ẹrú sin Ọlọ́run, tó sì ráwọn èèyàn tí ìyà ń jẹ lẹ́gbẹ̀ẹ́ tó yẹ kó ta lọ́rẹ tí ò ta wọ́n lọ́rẹ, ahun tó ṣe ni ó ṣe forí ara ẹ̀ ni o. Ara ẹ̀ ló ṣahun sí, kò ṣahun sẹ́nì kankan. Torí àwọn tó kọ̀ tó fún ni, Ọlọ́run ọba yóò gbé oore nígbà bòmíì wá sọ́dọ̀ wọn tí wọ́n rí.
Ọlọ́run ní wallahul ganiyun wa antumul fuqara. Ọlọ́run ọba lọ́ba tó rọrọ̀ tí ó bùkátà kankan lọ́dọ̀ ẹ̀dá tó dá, òun lọ́ba onípẹpẹ ọrọ̀ lọ́dọ̀. Ọlọ́run ní ẹ̀yin ni aláìní kankan. Sọ fún mi, kí ni ohun tó ní, kí ni ohun tó mú wáyé? Ẹ̀rí Yorùbá bá bọ̀, wọn bá búyàn wá ní pé ọmọ ìjọbẹ̀ rí tí ń wa bẹ̀ áyà. Ẹ̀rí níjọ́ tẹ́dà bá rí nǹkan kan tó bá lọ́lá tán, yóò ní à òun náà di nǹkan. Ọ rántí ìgbà tó tí ní, ìgbà tó jẹ́ nǹkan kan. Ẹ̀rí ẹni tó ní bí màá ṣe ẹ̀kọ́, ẹni tí ò ní ta ìmọ̀ ṣe tiẹ̀ náà kọ́. Ìwọ tó bá wá ní, rántí wípé aláìní ni ọ́. Ihun tó ní lónìí tó fi ń jórúkọ ni, ọ padà wá da láìní, ó di tálákà nípa nǹkan náà lọ́la tó wọn náà wà dàtọ̀ rẹ̀. Nítorí báyìí, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, gbogbo ohun tá a bá ní lọ́wọ́, ẹ jẹ́ á fi ṣe dáadáa, ẹ má jẹ́ àṣàhùn o. Ìwọ̀nba díẹ̀ tá a mú wá sí ti gbọ́ ara wa yìí, a fẹ́ ká fi àárín yìí ká fi kún iṣẹ́ tá à ń ṣe, kó má bàa dáṣẹ́ wa nù níwájú Ọlọ́run ni. Torí àtèmi àtiyín àtijọ́ wà nú àìsùn báyìí, tá à ń kanlẹ̀kùn fọlọ́run, tá a sì ní ìgbàgbọ́ pé Ọlọ́run ó ṣì. Àwọn nǹkan tá a kà yìí pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ yìí, ó lè dalẹ̀kùn, ó lè daṣẹ́ wa nù níwájú Ọlọ́run, ó lè mú kọ́lọ́run má ṣe lẹ̀kùn tá nǹkan tá a bá ṣọ́ra. Ìdí nìyẹn tá a fi ní nínú prógámù tòní, èyí tá a fi tóra wa létí nìyẹn. Kọ́lọ́n jọ ṣe mí láǹfààní, kó ṣe ẹ̀yin náà tẹ́ ń gbọ́ mi láǹfààní. Bẹ́ẹ̀ ṣe wá gbọ́ yìí, ẹ fi ṣàwọn ọmọ ìyá wa tó kù náà tí wọ́n láǹfààní àti lè jókòó gbọ́ wáàsí yìí nínú tèlé báyìí, ẹ fi ṣe wọ́n láǹfààní. Bí wọ́n bá najú, bí nǹkan kan bá dà yín pa, yín náà fi ṣe wọ́n láǹfààní, káwọn náà jẹ àǹfààní ẹ̀. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ, gbogbo èyí tọ́lọ́run bá ní kó yé wa níbẹ̀, kọ́lọ́n jọ ṣe wá láǹfààní, kájèrè ẹ̀ níhìn ayé àti ní gbangba àlìkìyàmà. Ọlá títóbi Ọlọ́run, ọlá la ilaha illallah. Ahun ìmọ̀ ń dani lẹ́rù nù níwájú Ọlọ́run ni. Ọlọ́run má jẹ́ káhun dẹ̀rù wa nù o. Ojú kòkòrò ìmọ̀ ń dani lẹ́rù nù níwájú Ọlọ́run ni. Ọlọ́run má jẹ́ ojú kòkòrò wa kó dà wá lẹ́rù nù o. Ọlá títóbi Ọlọ́run ọba. Àwẹ̀ náà ni wá ń lọ parí yìí. Ọlọ́run dákun, má jẹ́ kí ó parí wa sínú sàárè. Ìwọ Ọlọ́run, já parí ẹ̀ tẹ̀mí kó tún ṣojú ẹ̀mí wa, kọ́pọ̀lọpọ̀ ṣojú ẹ̀mí wa. Gbogbo ohun tá a wá ṣe ń bẹ̀, tá a fi wójú rẹ Ọlọ́run nírun, láwẹ̀, ní sàárà, ní àdúà, ní wàásí yìí náà ni, Ọlọ́run má ṣe ìgbà lẹ́sìn fún wa. Kọ́lọ́n já róore ẹ̀ níhìn ayé, kó já róore ẹ̀ ní gbangba àlìkìyàmà. Ọlá títóbi Ọlọ́run. Àgbàbí tọrọ sínú iléeṣẹ́ Sunna TV lẹ́ẹ̀kan sí. Ọlọ́run dákun, má jẹ́ iléeṣẹ́ náà bàjẹ́, jẹ́ ó pọ̀ sí. Wọlá tóbi Ọlọ́run. Àwọn tí wọ́n gbé kalẹ̀, Ọlọ́run, ọlá àwọn má jẹ́ orújú bá o, jẹ́ kọ́lá àwọn máa lé sí lọ ní. Wọlá títóbi Ọlọ́run. Ọlá la haula wala quwwata illa billah. Gbogbo àwọn ìyá wa tí ń ṣiṣẹ́ ń bẹ̀, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run jọ máa wà pẹ̀lú wọn. Ọlá títóbi Ọlọ́run. Ọlá àwa náà tá a wá ń wá, tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run, gbogbo àwa àfáà tá à ń gbàbí kọjá nílẹ̀ yìí, ní Nàìjíríà ni, Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, àánú Ọlọ́run jọ máa wà pẹ̀lú wa, gbígbàdúrà Ọlọ́run jọ máa wà pẹ̀lú wa. Gbogbo àwọn àfáà tí wọ́n ti wá sọ̀rọ̀ Ọlọ́run fún wa nínú àwẹ̀ yìí láti ìlú Nàìjíríà, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san dáadáa. Èyí táwa náà tó wá ń wí ń bí náà, Ọlọ́run kó san wá lẹ́san dáadáa. Àtàwa àtẹ̀yìn, Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, jẹ́ a jọ pàdé nínú ọgbà àlìjánà, kájọ máa wá dúpẹ́ fọlọ́run. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslim. Subhanaka Allahumma wa bihamdik. Nashhadu an la ilaha illa anta. Nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.